Ni mò ń sọ? Ta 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 ni mò ń sọ? Adẹ́rìn-pòṣónú Ọ̀gbẹ́ni Kenny Blaq. Kenny Blaq.
Yes, ma.
Kenny, torí ẹ dúdú lẹsẹ̀ ń jẹ́ Black yẹn, àbí?
Ẹ no, torí pé mo really really dúdú. Mo ní dúdú yàtọ̀ sí really really dúdú.
Ok, no, but torí ẹ really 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 dúdú lẹ ṣe ń jẹ́ Kenny Blaq. Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ fi kí àwọn olólùfẹ́ yìí tó wà lé, ohun orin ni o. Ohun orin. Àbí ẹ̀yin náà ṣáà mo máa ń rí lórí stage yẹn?
Ó fẹ́ jọ mí díẹ̀, mi kọ́ máa wọ̀ pé dàpé mi náà ni.
Àbẹ ẹlẹ́lòmíì tẹ́ gbé sínú freezer lé Ẹ ní appetite náà kọ́ bẹ́ẹ̀.
Mo mi l'appetite àwọn.
Ohun orin tí máa ń gbọ́ yẹn, òun ni kẹ́ bá ń fi kí àwọn olólùfẹ́ wa.
Ọ̀ya, ẹ̀yin ọmọ wo bẹ̀ wo bẹ̀, mo gbọ́ information mẹ́sàn lórí rédíò díò lórí TV. Ọ̀yá, mo ní ó bàbá o, pèrè ló bá dé. Ọ̀yá, sọ́kìtì bàbá bàbá, ọ̀yá, sọ́kìtì bàbá bàbá, ọ̀yá ká fẹ́lẹ̀.
Àti bẹ̀rẹ̀ tó mo ti ń bóyin, ẹ lè mọ̀ pé mi àtẹ̀rìn àjọmúlẹ̀ ni ò ní síta tí wàá gbé adẹ́rìn-pọ̀ṣọ́nù báwo mo ṣe ṣe lè sẹ́mi ní. Ok, ká máa wọ bó ṣe máa lọ, ká máa. Ok, Kenny Blaq, akin kábọ̀ sí orí ètò wa Miliki Express. Ah, ah, Kenny Blaq tá a mọ̀ gbà yìí, Olúwa ti ṣe ìyanu.
Àbí o.
Ìyanu ti ṣẹlẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń gbé ní Èjìgbò, ṣùgbọ́n mo ti move lọ sí Ìyànà Èjìgbò.
Ok, ẹ ti step up náà ni.
Step up.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Èjìgbò níbọ̀, nísìn
Nísìn a máa gbọ́kadà lọ ní tẹ́lẹ̀ tá a máa fẹsẹ̀ rìn lọ bẹ̀rẹ̀ bọ̀.
Nísìn ọ̀kadà ní ọ̀nà ìyànà Èjìgbò. Mo tẹ̀ pé báyìí náà lẹ́ẹ̀ máa sọ pé ẹ̀ ń gbé sí.
Lẹ́yìn mo ń ṣe Davido, banana ti ń fall lórí àwọn.
So ẹ̀dẹ̀ fẹ́ jẹ́ kí banana ti yín náà fall?
Kó má lọ fall.
Ok, kó stand gidigba lẹ́yìn wá. Ok, like one ó kọ́.
Ọlọ́run.
Ok, adẹ́rìn-pòṣónú nìyí, adẹ́rìn-pòṣónú nìyí. Àmọ́ ká tẹ̀ tó ká tó kán sí agbami ètò, máa fẹ́ kẹ́ bá mi sọ, ok, máa fẹ́ kẹ́ bá mi sọ àǹfààní mẹ́ta tó wà nínú ká máa bóyin, ká máa rẹ́rìn-ín. Ẹ mọ̀ pé àwọn ẹlòmíín wà bí kò máa ṣe báyìí, wọ́n fojú kókókókókó, ẹ wò pé kí ló ṣẹlẹ̀, yá lágbájá òde rẹ́rìn rẹ́rìn. Wọ́n máa ní ẹni tó bá ń fojú kókó yẹn, wọ́n ló tètè máa ń ṣáàbí ojú ẹ̀ tètè máa. Àǹfààní mẹ́ta tó wà nínú àǹfààní tó wà nínú ká máa rẹ́rìn.
Àǹfààní kan tó wà nínú ká máa rẹ́rìn ni pé ó máa ń jẹ́ kí ayọ̀ máa wà nínú èèyàn. For example sí ẹni tó bá fine, tó bá rẹ́rìn, ó máa fine. Kò sí ni, ó máa fine ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá ń bóyún, tó bá ń rẹ́rìn, ẹ gbogbo àwọn nǹkan tó ń rò tẹ́tẹ̀lé, àwọn nǹkan tó dàbí pé ó fẹ́ jẹ́ kó máa ronú, ó fẹ́ jẹ́ kó máa moment yẹn, wàá gbàgbé nípa ẹ̀. So imagine pé o máa ń rẹ́rìn lójoojúmọ́, especially tó bá rẹ́rìn sí gbogbo àwọn nǹkan tí kò pé kò kí ń jẹ́ kúnú ẹ dùn lórí, tó bá rí problem, ṣùgbọ́n rẹ́rìn láfàjọ, òyìnbó máa sọ pé laugh at your problem, rẹ́rìn sí ìṣòro ẹ̀. And tó bá rẹ́rìn it, gbogbo àwọn nǹkan tó ń rò tẹ́tẹ̀lé, àwọn nǹkan tó jẹ́ kó mú tó àwọn nǹkan tó múnú ẹ̀ dùn, àwọn ọ̀tá ẹ̀kọ́ máa wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n bóyá ọmọdé ẹni kọ́ rẹ́rìn ṣá ládùúgbò, gbogbo ìṣòro tó ń ṣẹlẹ̀, ó rẹ́rìn. Ọlọ́run kó máa tó wò pé, ah, ẹni yìí nídìí láti rẹ́rìn sí i, á fún ẹni mọ́ rè bọ́ tó wá ń rojú pọ̀ pé no, àwọn èèyàn máa tún máa dákún ìṣòro ẹ̀ pé kò tún fáyìn, ó tún bọ̀ pé ẹ̀yin báyìí tó bá rẹ́rìn sí, máa tún wò pé, ah, àǹtí ayé kí ló ṣan báyìí báyìí, mo kàn lè, hallelujah.
Kenny Blaq, ẹ jọ̀ọ́, ṣé ìgbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ adẹ́rìn-pòṣónú, kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kẹ́ máa pààyàn lẹ́rìn, ṣé lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn náà lẹ ti ń fi orin tẹ́ǹdì, àbí ẹ ti pààyàn lẹ́rìn, ẹ máa ń pààyàn lẹ́rìn, ó wá tó sáà kan, ẹ wá wò pé àmúdẹ̀ lóhùn orin, mo lè kọrin, lẹ wá fi sáàrin?
Ẹ ó tó sáà kan ni mo wá bẹ̀rẹ̀ sí wò pé, ah, kí ló mú àwọn AY yàtọ̀, kí ló mú Basketmouth yàtọ̀, kí ló mú Alibaba yàtọ̀? Ní pé wọ́n ní definition tí wọ́n ní nǹkan tó yẹ pé tó bá gbọ́ àwọn mọ̀ pé, ah, irọ́ irọ́, AY lélẹ̀. Tó bá gbọ́ eré, àwọn pé, ah, irọ́ irọ́, Basketmouth lélẹ̀. So mo wọ̀ pé, ah, mo lóhùn orin, ah, mo dẹ̀ máa ń fi orin ṣeré ní ilé. Mo kàn wọ́n pé, ah, jẹ́ kí n try ẹ̀ bóyá mo lè àwọn orin tí wọ́n fi ṣeré lé yẹn, bóyá mo lè add ẹ̀ sí comedy mi. Mo dẹ̀ try ẹ̀, ó wà, mo dẹ̀ ní àwọn èèyàn fún mi ní, wọ́n fún mi ní response dáadáa ju bí mo yẹn ń lo normal normal ẹ̀fẹ̀ lọ. So àtìgbà yẹn ni mo ti wò pé okay, wọ́n náà pé báyìí báyìí ni àṣà máa ṣe. But mo wá wò pé tí bá ṣe comedy fún bá tí bá lo Igbo song nìkan, mo máa tètè ṣá. So mo wá try láti lọ mọ different different àwọn báwọn Ègùn ṣe máa ń kọrin, báwọn Yorùbá ṣe máa ń kọrin, báwọn Igbo ṣe máa ń kọrin, wọ́n ṣe máa ń kọrin ní òkè òkun. So mo add gbogbo papọ̀ ló fi jẹ́ kí n.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní olùkọ́ fún Gbogbo àwọn èdè yẹn ni?
Aha.
Àbí báwo gan lẹ ṣe ṣe kàn tí mo pé gbogbo èdè lè fi kọrin? Mo ti wà ní comedy show kan rí tó yẹ pé wọ́n ní kẹ́ wá sórí ètò, bẹ́ẹ̀ ṣe ń sọ Haúsá lẹ́ ń sọ Ìgbò lẹ́ ń sọ Yorùbá lẹ́ ń sọ gbogbo ẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ṣé ẹ ní olùkọ́ fún èdè kankan, àbí báwo lẹ̀yin gan fúnra yín, báwo lẹ ṣe ṣe? Ẹ̀sùn wọn lọ́n gbé wá ni, àbí báwo?
Ẹ ara yẹn náà ni mo sùn, wọ́n lè gbé wa báyìí, wọ́n gbé wa, wọ́n microwave ẹ̀, wọ́n lè gbé wa bọ̀. At the same time, mo jẹ́ nǹkan tó máa ń make research. So máa make research. Mi ò gbọ́ àwọn èdè yẹn, ṣùgbọ́n mo ní ohun yẹn tí mo lè fi interpret. So tí bá gbọ́ àwọn, máa ń gbọ́ orin wọn, so máa gbọ́ orin wọn dáadáa, máa gbọ́ ohun wọn. So máa kọ́kọ́ listen sí bó ṣe máa ń kọ orin wọn. Tí wọ́n kọ́kọ́ listen sí bó ṣe máa ń kọ orin wọn, ṣe máa ok báyìí, orin tí mo fẹ́ kọ lélẹ̀. So bí tàwọn Igbo, Haúsá, Yorùbá, mo máa ní láti lọ gbọ́ real voice wọn, láti kọ́ real voice, láti mọ bó ṣe máa ń kọrin. So.